Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2022. Ìròyìn àpapọ̀ la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó sodo sínú rẹ̀. Igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò ti pe àwọn orílẹ̀-èdè adúláwọ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀. Òǹdùpò lábẹ́ òṣèlú ADC ti ní òun kábàámọ̀ wípé òun du ipò gómìnà. Ọ̀gbàrá ti gbé ọmọ iléèwé kan lọ ní ìpínlẹ̀ Ondo. Ní ìpínlẹ̀ Adamawa, ọkùnrin kan gún ọ̀rẹ́ rẹ̀ lọ́bẹ pa lórí 1,500 náírà. Láti tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ kọ èròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀, ẹ share rẹ̀ fún àwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ń gbádùn. Lórí Facebook bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀, ẹ sì share rẹ̀ fún àwọn ẹlòmíì bákan náà. Lórí Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀, ẹ share rẹ̀ fún àwọn ẹlòmíì bákan náà. Ẹ má gbàgbé wípé nọ́mbà kan lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ sàlẹ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́. Ẹ kọ nọ́mbà ọ̀hún sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, yàrá ìpolówó ọjà wa kan lè máa já sí. Ní báyìí, ẹ já wọ sàsùn inú ìròyìn ọ̀hún. Igbákejì ààrẹ Nàìjíríà Ọ̀ṣínbàjò ti pé àwọn orílẹ̀-èdè adúláwọ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti pé ìpè wípé kí àwọn orílẹ̀-èdè adúláwọ̀ gbogbo fi ọwọ́ sowọ́pọ̀ lórí ètò ìlera àti bí àwọn ọmọ kọ̀ọ̀kan ṣe ti kúrò ní ilé ìwé. Ọ̀ṣínbàjò ló pe ìpè yìí ní olú ilé-iṣẹ́ ààrẹ ní olú ilé wa ní Àbújá nígbà tí ó ń gbàlejò arákùnrin kan, ìyẹn Nuno Nabiam, ẹni tí ń ṣe Prime Minister ti ilẹ̀ Guinea-Bissau, ní ìgbáradì sí ìpàdé ECOWAS èyí tó ń bọ̀ lọ́nà. Ọ̀ṣínbàjò nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣe pàtàkì kí àwọn adarí orílẹ̀-èdè jókòó papọ̀ sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé àti ìdàgbàsókè. Igbákejì ààrẹ ọ̀hún tó wá ń kí orílẹ̀-èdè Guinea-Bissau kú oríire látàrí àjàbọ́ èyí tí wọ́n jà lórí bí àwọn ọmọ ológun ṣe fẹ́ gba ìjọba ní ìlú náà, ṣùgbọ́n tí wọn kò ṣàṣeyọrí. Òǹdùpò lábẹ́ òṣèlú ADC ti ní òun kábàámọ̀ wípé òun du ipò. Ẹni tí ń ṣe òǹdùpò ààrẹ lábẹ́ òṣèlú ADC nínú ètò ìdìbò èyí tó wáyé kọjá ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Wọlé Olúyìdé, ti wípé òun kábàámọ̀ wípé òun du ipò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Olúyìdé náà ni a gbọ́ wípé ó jẹ́ dókítà tí ó fi ìlú Australia ṣe ibùgbé tí kò sì ṣe òṣèlú rí. Òǹdùpò ọ̀hún ni ó sọ wípé òun ti sọ ìgbàgbọ́ nù nínú ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkìtì, wípé òun ò sì lè fi owó òun ra ìbò kankan. Olúyìdé ni ó ṣe ipò kẹrin nínú ètò ìdìbò èyí tó wáyé kọjá nínú ìbò tó ṣẹlẹ̀ ní ìlú Èkìtì, tí Bíọ́dún Oyèbánjí tí ẹgbẹ́ òṣèlú APC sì wọlé. Ọmọ oyè ọ̀hún tẹ̀síwájú wípé òun kò lè fi owó òun polongo ìbò, bẹ́ẹ̀ kóun tó wá fowó òun ra ìbò. Ó parí ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì ti yan gómìnà wọn tuntun pẹ̀lú ìbò ní rírà. Èèyàn mẹ́jọ ti sọ ẹ̀mí rẹ̀ nù nínú ìjàmbá ọkọ̀ omi tó wáyé ní ìlú Bayelsa. Ìjàmbá ọkọ̀ omi kan ló ti ṣẹlẹ̀ nígbà tí ọkọ̀ ojú omi méjì kan kọlura wọn ní ìpínlẹ̀ Bayelsa. Ọkọ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó ń kó ènìyàn tó tó 12 láti Kòròkòròsé lọ sí ìlú Àyámà tí ó tó kọlu àwọn ọkọ̀ míì tí ó ń kó oúnjẹ lọ sí ìlú Àyámà náà bákan náà. Ìròyìn fi léde wípé àwọn ọkọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ ìrìn àjò ní ìlú kan èyí tí à ń pè ní Kọ̀rọ̀kọ́sí tí ó sì ń lọ sí Àyámà. Wọ́n ní lórí omi ọ̀hún ni òjò ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ tí ó sì fẹ́ tampolin kan Lu ojú ẹni tí ń wakọ̀ omi ọ̀hún, tí ìyẹn sì ṣe bẹ́ẹ̀ tí kò sì ríran dáadáa. Wọ́n ní pé lẹ́yìn èyí wípé ọkọ̀ ọ̀hún kọlu ọkọ̀ míì èyí tí ó ń gbé oúnjẹ lọ sí ìlú Àyámà. A gbọ́ wípé àwọn mẹ́jọ ni wọ́n ti kú láàrin àwọn 12 ọ̀hún. Ẹni tó wá jẹ́ olórí àwọn awakọ̀ ojú omi tí wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó wọ ọkọ̀ ọ̀hún pẹ̀lú ẹni tó wa ọkọ̀ ọ̀hún ni wọn kò lóhun tó ń pè ní life jacket. Ní báyìí, òun tí wàá fi sọ́ di òfin wípé ẹnikẹ́ni tí ò bá ti lóhun tó ń pè ní life jacket yìí kò gbọ́dọ̀ wọ ọkọ̀, bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ wọ ọkọ̀ bákan náà. Ẹni tó wá ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn Asimi Butswat, tí wàá sọ wípé òun lóòótọ́ ni ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ọ̀gbàrá ti gbé ọmọ ilé-ìwé kan lọ ní ìpínlẹ̀ Ondo. Ìbànújẹ́ tòun ti ẹkún ní ìpínlẹ̀ Ondo ti wà báyìí nígbà tí ọ̀gbàrá òjò ṣe wọ́ ọmọdé kan lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọmọdé ọ̀hún ni a gbọ́ wípé ó jẹ́ ọmọ St Carmel Girls School, Ìkàrẹ́ Àkókó, ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Ọmọ ọ̀hún ni a mọ̀ sí Motúnráyọ̀ John, tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì ṣẹlẹ̀ sí nígbà tí ó fẹ́ mú irinṣẹ́ rẹ̀ kan lẹ́yìn tó kúrò nílé ìwé. Motúnráyọ̀ ni ìròyìn fi léde wípé ó fẹ́ mú irinṣẹ́ rẹ̀, ìyẹn tí àwọn olóyìnbó ń pè ní machete, ní ìgbà tí òjò ọ̀hún wọ́ lọ. Ṣùgbọ́n àwọn tí ojú ọ̀rọ̀ náà tó wípé Motúnráyọ̀ ni ó ń ṣe eré létí odò lẹ́yìn ìgbà tí ó kúrò ní ilé ìwé. Àwọn kan ní wípé kódà ó ń ṣe wíwọ̀n bí omi ọ̀hún ṣe tó kó di pé ó jábọ́ sínú rẹ̀, tí omi ọ̀hún sì ṣe bẹ́ẹ̀ tó gbé lọ. Odò ọ̀hún la mọ̀ sí odò Dàda tí ní ìlú Sẹ́musẹ́mu. Wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú àwọn aládùúgbò ni wọ́n gbìyànjú láti mú ọmọ náà nípa fífà lẹ́sẹ̀, àmọ́ tí odò ọ̀hún tó ṣe bẹ́ẹ̀ tó gbé lọ. Ní ìpínlẹ̀ Adamawa, ọkùnrin kan ti pa ọ̀rẹ́ rẹ̀ lórí owó kan tí ó yá. Ọkùnrin kan ti ṣe ikú pa ọ̀rẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lórí wípé ó yá owó tó tó 1,500 náírà. Ọkùnrin ọ̀hún ní tí ó ń ṣe Amanya Sẹ́yọ̀ ni ó ti pa ọ̀rẹ́ rẹ̀ kan èyí tí wọ́n ń pè ní Babangida, látàrí pé ìyẹn yá owó tí ó tó ₦1,500 lọ́wọ́ rẹ̀, ìyẹn 1,500 náírà. Owó ọ̀hún la gbọ́ wípé Babangida kò tí ì dá padà fún ìgbà díẹ̀, tí Amaseyo sì lọ bèrè owó ọ̀hún lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tó fa wípé Amaseyo ó gún ní ọ̀bẹ pa. Ní báyìí, ọ̀rọ̀ ti wà ní ilé-ẹjọ́, tí adájọ́ ọ̀hún, ìyẹn Magistrate Mohammed Abubakar, sì ti sún ẹjọ́ ọ̀hún di ọjọ́ 14 oṣù keje ọdún tí a wà yìí. Kò ní jù báyìí lọ fún ìròyìn àpapọ̀ ní dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ẹ̀rọ YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ṣàlẹ̀, kẹ́ share rẹ̀ fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́yìn náà ń gbádùn. Ẹ má gbàgbé lórí Facebook wa bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ṣàlẹ̀ bákan náà, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́yìn náà ń gbádùn. Lórí Instagram wa náà, ẹ má gbàgbé láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbọ́ ohun tẹ́ ń gbọ́. Ẹ fèròǹgbà yín sọ́wọ́ ṣàlẹ̀, àyè gbà yín dáadáa. Bẹ́ẹ̀ sì rèé, tó bá ẹ má gbàgbé wípé nọ́mbà kan lọ lọ́wọ́ ṣàlẹ̀ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lóní jẹ̀lẹ́ńkẹ́. Ẹ kọ nọ́mbà wọn sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, yàrá ìpolówó ọjà wa gan lẹ máa já sí. Ṣùgbọ́n síwájú kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò ti pe àwọn orílẹ̀-èdè adúláwọ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀. Òǹdùpò lábẹ́ òṣèlú ADC ti ní wípé òun kábàámọ̀ láti du ipò gẹ́gẹ́ bí gómìnà. Ọ̀gbàrá ti gbé ọmọ iléèwé kan lọ ní ìpínlẹ̀ Ondo. Ní ìpínlẹ̀ Adamawa bákan náà, a ní pé ọkùnrin kan ti gún ọ̀rẹ́ rẹ̀ pa lórí wípé ó yá owó tó tó 1,500 náírà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ní àsìkò yìí. Orúkọ tèmi náà ni Sọ́ní Sodiq Abiodun. Títí gbà míì, ẹ ṣeun púpọ̀.